Káàsán, ẹ kálẹ́ o, according to the time o. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe salamu alaikum. Wọ́n ní òṣìkà rántí ọjọ́ àti sùn. K1 The Ultimate. Ah, eléyìí gbẹnu tán. Èmi kọ́ ni mo sọ o, màá play ẹ̀ fún yín, ẹ máa gbọ́ o. Wọ́n ní gbogbo ọmọ tí K1 bí, wọ́n láyé wọn bàjẹ́, wọ́n nítorí iṣẹ́ bí ọwọ́ wọn. Ọwọ́ àtẹnubọ̀rọ̀, ọwọ́ àgọ́ deeper, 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 deeper. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ohun tèmi kàn fẹ́ fàyọ níbẹ̀ ni wípé gbogbo alágbára ayé kò ṣe jẹ́jẹ́, nítorí ẹnìkan, nítorí ọ̀la. Gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ni bó bá dọ̀la. Kò wá sí béèyàn ṣe lè sọ wípé òun gbọ́n tó, o ò lè gbọ́n tó Elédùmarè tó dẹ́ sáyé. Kò sí bó ṣe lè sọ wípé o gbọ́n tó, o ò lè gbọ́n tó àwọn tí wọ́n ń ṣọ́ ẹ. Kò wá sí bó ṣe lè sọ wípé o lágbára tó, àwọn kan tún wà nínú ayé tí wọ́n tún lágbára jù ẹ lọ. Ẹ wo gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ ayé dálágbára ìlú Nàìjíríà, ẹ wo ìwà tí ẹ ń wù, ẹ wo iṣẹ́ ọwọ́ yín. Ẹ bá wọn sí nídìí wípé ká yí ọmọ làkejì dá, nítorí tó bá wà nídìí pé ká yí ọmọ làkejì dá ni, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà kò ní dùn mọ́ yín nínú. Ẹ̀yin tí wọ́n gbàgbé pé tá lọ bá lọ, àbọ̀ máa bọ̀. K1 The Ultimate, ṣé lóòótọ́ ni wọ́n láyé gbogbo ọmọ yín bàjẹ́? Ah, èmi náà rí family photo, mo wá wò ó pé ah, wọ́n ní K1 níyàwó 73. Ganu sí ni o, ẹ̀yin náà lẹ́rí ganu sí o, adẹ́ gá inú sí o. K1 níyàwó 73. Ṣé ìyàwó 73, ọmọ mẹ́fà péré lẹ wá bí? Àwọn ọmọ tó kù dà? Wọn ò ṣe mú síta. Kí ló ṣẹlẹ̀? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ṣé tòótọ́ lọ́rọ̀ tọ́ba obìnrin sọ? Ọba obìnrin ní ayé gbogbo ọmọ Wàsíù ti bàjẹ́, wọ́n láyé gbogbo àwọn ọmọ Wàsíù Àyìndé ò dáa. Ọba obìnrin ní èèyàn ò lè fàyè àwọn ọmọ Wàsíù Àyìndé tọrọ. Kí ló dé? Ṣé tòótọ́ ni? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ṣé lọ́rọ̀ tó wà ńlẹ̀, ẹ̀yin kan máa wò pé ṣé yẹn ni Yorùbá Nation ó tì í? Ṣebí tẹ bá gba Yorùbá Nation tán, ojú kan ni màá wà bí odò adágún. Àbí ká tó bẹ̀rẹ̀, kémi tó bẹ̀rẹ̀ ìrìnàjò Yorùbá Nation, kì í ṣe ganu sí kan ni mò ń ṣe lórí social media. So ló túmọ̀ sí wípé ohun tó bá jo ohun ni màá fi wé ohun, ohun tó bá jo ohun ni màá fi wé ohun. Mi ò lè torí Yorùbá Nation kí n má ganu sí ohun tó ń lọ, because ohun tó ń lọ yìí, ohun tó wà nílẹ̀ tó ń lọ yìí, ah, ohun tó yẹ ká máa fi wọ́n wéra wọn báyìí ni pé àbẹ́ ẹ̀rọ Ọlọ́run, nítorí Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó mú yàn. Ọlọ́run sí kíákíá ni. Gbogbo wọn tó bá ti dúró ní dúró wípé ayé ọmọ ọlọ́mọ ò bá bàjẹ́, kò kùn ẹ́, ó máa yí bígíbígí, ó máa kọ̀wọ́ náà. Ta ló expect ẹ̀ wípé Wàsíù Àyìndé lè ṣe ẹ̀sìn tó ń ṣe ní Júùnù yìí? Ta ló expect ẹ̀ wípé irú ọba obìnrin lè bọ́ síta kọ́ wá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ nípa yí àwọn ọmọ Wàsíù tèmi àti yín ò mọ̀? Because èmi ò ṣọ́yàn, mi ò mọ ẹni tí ń pa yí ọmọ ọlọ́mọ, ṣùgbọ́n etí bá ti rí lórí social media, màá kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ béèyàn ṣe ń hùwà rere. Ẹ má jẹ́ ká tì tó bí wípé a ti súnmọ́ àwọn alágbára yé, káwa náà wá máa ṣe ká máa wá bámbámú ni mo yó, mi ò mọ̀ bóyá ebi ń pọmọ ẹnìkan, bámbám ni mo yó, ẹ bámbám ni mo yó. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ látẹnu ọba obìnrin, kẹ́ wá gbọ́ ohun tó sọ wípé ayé àwọn ọmọ Wàsíù dà sílùú. Ẹ mi ò gbọ́, ẹ mọ́ bọ̀, ẹ jẹ́ kí n tún fún ní volume, á lè gbọ́ dáadáa. Ó yá.
Ọmọ òní ní lárí.
Mo fẹ́ ká mú láti bẹ̀rẹ̀.
Ẹni tẹ́ ẹ sọ rí.
Ẹ ibo là ń lọ, ibo lẹ́ ń lọ?
Mi ò fi búbọ̀ dá Wàsíù o.
Wọ́n láwọn ò bú bọ̀dá Wàsíù.
Tó bá ń ba tọmọ lọ́mọ jẹ́, gbogbo ọmọ òní ní lárí.
Ẹ̀dá tó bá ń ba tọmọ ọlọ́mọ jẹ́, gbogbo ọmọ ò ní níláárí.
Mi ò fi búbọ̀ dá Wàsíù o. Gbogbo ọmọ tó bí pátápátá, èwo lẹ́rí tó yàn tó yanjú nu wọn?
Jésù.
Ẹ lọ ti.
Ìṣáná kéèsì ogun. Ọ̀tọ̀ wọn obìnrin yẹn, olórí burúkú ayérayé ni wọ́n, àṣìírí ni wọ́n. Ẹ bá ń fi bọ̀dá àwọn Wàsíù lẹ̀ o.
Ah, àdí wọn mú.
Wọ́n rògbò kúnlẹ̀ kan tó pẹ̀ka sí o. Emmanuela ò fọ́ lójú, kò dín létí o. Obìnrin tó pẹ́ jù lé bọ̀dá àwọn Wàsíù ní Kausara Káwú ní Buckingham Palace láyé lọ́hùn, òun àti Jẹ́mílá. Jẹ́mílá gan mú fún ọ̀nà, ó bá tiẹ̀ lọ. Jẹ́mílá ti wà nílé ọkọ. Bọ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ kinní kan pé kò sí ẹ̀dá tó bá ń ba tọmọ lọ́mọ jẹ́, gbogbo ọmọ òní níláárí. Mi ò fi búbọ̀ dá Wàsíù o. Gbogbo ọmọ tó bí pátápátá, èwo lẹ́rí tó yàn tó yanjú nu wọn? Ẹ lọ ti dín ìṣáná kéèsì ogun. Bọ̀tọ̀ wọn obìnrin yẹn, olórí burúkú ayérayé ni wọ́n, àṣìírí ni wọ́n. Àìmọye èyí tó lè ó ti lè dóra yín lọ́ndà jì náà. Ẹ ti lè dóra yín lọ́ndà. Kò sẹ́dá tó bá ń ba tọmọlọ́mọ jẹ́, bọ̀dá Wàsíù. Ó kù yóò kọ́ lọ́wọ́n ọba. But èmi ò blame yín. Èmi ò ṣe kí ni mi blame yín o. Torọ́ wọn ti rí yín bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ wá bá yín. Wọ́n ń fẹ́ yín. Kò sí ẹni tó bá ń ba tọmọlọ́mọ jẹ́ láyé yìí tí ò ní ṣàgbákò tiẹ̀.
Kábíyèsí.
Mi ò support any one of those women because they are very stupid. Kò sẹ́ni tó mọ̀ ṣe tán. But at the same time, o láti jẹ́ kórìí ẹ pé pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́kùnrin dé. Kì í ṣe gbogbo èèyàn ló fẹ́ ni dénú. Ìwọ lè nífẹ̀ẹ́ Nìyẹn, kẹ́ni yẹn má nífẹ̀ẹ́.
Àfi sùúrù.
Kò lè bóbìnrin gbé. Kì í ṣòun nìkan ló ń ṣe o. Tó ń jó lórin ní tiẹ̀ yọ síta o. Àìmọye wọn, wọ́n pọ̀ rẹpẹtẹ. Wọ́n pọ̀ dáadáa. Tó máa ń fobìnrin, tó máa ń ṣobìnrin níṣekúṣe. Kì í ṣáà ṣe pé bọ̀dá Wàsíù ń gbowó lọ́wọ́ wọn. Ọlọ́run kẹ orówó tiẹ̀ ná, ó ń ṣiṣẹ́ owó ẹ̀. Bọ̀dá tó ń ṣiṣẹ́ dáadáa, ẹni tó ń ṣiṣẹ́ dáadáa ni bọ̀dá yẹn. So kí ni problem yín? Ẹ̀yin náà ń ṣiṣẹ́ ọwọ́ yín, ẹ̀ ń ríṣẹ́ ṣe. Bó bá jọ́kùnrin gidi kan ló wá bá wọn pé kán fẹ́ wọn bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ wọn.
Ẹ wọ́n fẹ́ fẹ́ celebrity.
Fẹ́ jáde sáyé, kán lè mọ̀ pé fẹ́ celebrity. Ṣẹ́ ráyé yín? Ṣẹ́ níbi tẹ bọ́rọ̀ ara yín dé? How many years ago tá a ṣèyàwó ń bí ẹ Abẹ́òkúta àti Ìjẹ̀bú? Ẹ jọ̀wọ́ la fẹ́ fojú sí báyìí bá àwa àti wéríwérí. Bọ́dà wá sí ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ o, ẹ̀dẹ̀ẹ̀dẹ̀. Ẹ̀rọ tọ̀wọ́n ọmọ yín, ẹ̀rọ títí àwọn ọmọ yín. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ̀rọ tọ̀wọ́n ọmọ yín. Kò dáa, kò dáa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ò dá. Ẹ̀rọ tọ̀wọ́n ọmọ yín, because ẹ̀rọ tọ̀wọ́n ọmọ yín. Ṣẹ́ ní gbogbo àwọn tó ń bímọ fún yín, àwọn gangan ni wọ́n ń ṣàgbà ló ń ṣèkà fún ayé aré wọn, torí wọ́n ní àbẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ, á bẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní dé ìran kẹwàá. Ta ló mọ ìwé ogun tó ń ja àwa tá a jẹ́ báyìí náà? Ta ló mọ ibi tó àwọn bàbá wa, bàbá ńlá wa tó ti fokó dáràn, tó ti dádàkúdà sílẹ̀ nínú ilé ayé? Bọ́lá ń ṣe kẹ́ ẹyin tó bọ̀dá àwọn àti bẹ́ẹ̀ ṣe wà ókè tó bẹ́ẹ̀ ṣe. Mi ò lè gbọ́ orin mi láyé mi, mi ìmórin mi gbọ́ lẹ́yìn orin Wàsíù Àyìndé. Kò ní dùn létí mi ni orin bọ̀dá yẹn. Mo love ẹ̀ débi pé mi ì mọ ohun tó dé. Ọlọ́run kẹ́yìn tó bá ń wọ ẹni tọ́lọ́run ṣe tiẹ̀, ẹ̀yin ni, ẹ̀yin gọ́gọ́ lọ́lọ́run ṣe tiẹ̀ jù. Ẹ̀wà náà wọ́n tọ́lọ́run gbáyé fún. Kò sẹ́ni tẹ́ lè bá jẹ, kò sẹ́ni tẹ́ lè bá mu. Bọ̀dá Wàsíù, ẹ̀yin wá ń ṣe àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́.
Ó ń ṣe program lọ́wọ́ o.
Bímọ kò ní ìdí ká sọ̀rọ̀ ó nìyẹn. Ṣẹnu gángan aríbó ṣe ń lọ. Bọ̀tà nídìí àti fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ try kẹ́ change. Ẹ bá lè bá wọn gbé, ẹ fi wọ́n sáyè sínú ilé kan, kẹ́ fẹ́ wọn mọ́ bẹ́ẹ̀. Àìmọye olówó tí ò ń bóbìnrin gbé, àìmọye olówó tí kì í bóbìnrin gbé. Bọ́ ẹ fẹ́ wọn síbẹ̀, tẹ bá nífẹ̀ẹ́ wọn, ẹ fẹ́. Àìmọye tó níyàwó 10, tó níyàwó 10, tó dẹ̀ ń lọ bá wọn níkọ̀ọ̀kan. Ìmí tó bá sún fúnra ẹ̀ ló máa lọ, kí ṣáà pọ̀ kọ̀ ọ́ sílẹ̀. Èwo ni ká mú yàwó ní ọdún kan sọ́dún 2, ká jùlẹ̀ ká tó hè ní.
73 wife, ó ga ọ, èmi kọ́ mo sọ o.
Ẹ ń bá yí ọkọ̀ wọn èèyàn jẹ́ ni. Kó wà tó bá tẹ̀ wá jọ àyẹn ní yẹn gbogbo lẹ́ni burúkú, ayé ò ní rí tiwọn.
Bọ̀ torí ọlá wípé ìwà tẹ́yìn tí ń wò ó ti di mọ́líkì mọ́líkì amìdínì mọ́ yín lára ayálẹ̀ ilẹ̀ dá. Ọmọbìnrin yẹn lè má dá lóòótọ́, but at the same time, people will not see their own. Títí iná máa máa rí. Tẹ́ bá ní wọn, tẹ́ bá fẹ́ wọn, dandan kọ́ ni kẹjọ gbé. Ẹ fi wọ́n sí yàrá kan.
Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ jẹ́ ká ṣe ní ṣókí lọ bí oge díẹ̀ tó nínú ohun olóhùn tá a lọ àti débẹ̀. Àbúrò Wàsíù Àyìndé ló tẹnu bọ̀rọ̀. Ẹ ṣáà ń gbọ́, bùrọ̀dá mi Wàsíù, bùrọ̀dá mi Wàsíù, bùrọ̀dá mi Wàsíù. Wọ́n ní èwo lẹ rí táyé ọmọ ẹ̀ sunwọ̀n nínú ọmọ bùrọ̀dá wọn Wàsíù? Wọ́n ní nínú ọmọ bọ̀dá àwọn Wàsíù, wọ́n láyè kankan ò sunwọ̀n, nítorí pé kí ni? Ẹ̀dá tó bá ti ń ba tọmọ ọlọ́mọ jẹ́. Ṣé bọ̀dá Wàsíù máa ń ba tèèyàn jẹ́ ni? Èmi ò mọ̀, àfi bí mo ṣe ń gbọ́ yìí o. Èmi ò mọ̀ pé Wàsíù Àyìndé ń ba tèèyàn jẹ́ o. Èmi ò mọ̀ máa tún tèèyàn ṣe ni ẹ́. So wọ́n ń ba tèèyàn jẹ́. Àbúrò wọn ní gbogbo ẹ̀dá tó bá ti ń ba tèèyàn jẹ́, ayé àwọn ọmọ tiẹ̀ náà máa máa bàjẹ́ ni. Òun ló dífá fún ayé bọ̀dọ̀ òun Wàsíù, ayé àwọn ọmọ wọn ò sunwọ̀n. Àwọn alágbára Nàìjíríà nìyẹn o, àwọn olówó Nàìjíríà nìyẹn o, àwọn ọlọ́rọ̀ Nàìjíríà nìyẹn o. Ṣe ti rí wípé ilé ayé yìí kò gba kólekóle, àfi ká ṣe jẹ́jẹ́, àfi ká ṣe jẹ́jẹ́. Àwọn ló ń dáṣà wípé lẹ́yìn àwọn kò séèyàn mọ́ nílùú Nàìjíríà, àwọn làwọn ní Nàìjíríà. Àwọn ló wùwà bámúbámú ni mo yó. Mi ò mọ̀ bóyá ebi ń pa ọmọ ẹnì kankan nílùú Nàìjíríà. Ṣẹtirẹ́nu lẹ̀, ṣẹtirẹ́nu ọkọ́. Eléyìí yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ṣìkàṣìkà, gbogbo ẹni bí èèyàn kọ̀ọ̀kan báyìí láfẹ́fẹ́ ẹ̀sìn wọn máa máa fẹ́. Àti ẹ̀dúpẹ́ lọ́dún yìí, àwọn tó ṣẹ̀sìn lọ́dún yìí ò pọ̀. Àwa tí lè sọ ṣàbíkọ́ sọdún yóò tí ì parí, ṣùgbọ́n mo gbà ládùúrà àtẹ̀mí àti gbogbo àwọn olólùfẹ́ mi, kọ́lọ́hún má káwa máwọn tó máa bá wọn ṣẹ̀sìn awọ́rò ní ìtókù kọ́dún ìkó parí, kó má jẹ́ káfẹ́fẹ́ ẹ̀sìn yẹn kó fẹ́ kàn wá. Àtàwọn àtẹ̀mísí, àwọn lọmọ bàbá jàgàbá, àwọn lọ́jọ́kọ̀ọ́ wípé sẹ́ẹ̀ ọmọ Yorùbá wọn Nàìjíríà ní kẹjà fún wọn. Nàìjíríà tó sì ń pariwo, wọn ò fi táyé alára ṣe, wọn ò fi tún ayé ajérò ṣe, wọn ò fi tún ayé ọ̀rọ̀gùn ilé là ṣe o. Ẹ wo bí gbogbo ìlú ṣe ń lọ. Oríire wo lẹ fẹ́ sọ wípé bọ̀dá Wàsíù, gẹ́gẹ́ bí àṣàbúrò wọn yìí tí wọ́n contribute sí society, kí ni impact wọn nílùú Nàìjíríà, yàtọ̀ sí wípé wọ́n kọrin tàkásùfé fún yín kẹ́ mọ́ jó, yàtọ̀ sí kò kọrin fún yín kẹ́ mọ́ jó? Kí ni ohun tẹ́ lè rí lára wọn wípé yes, wọ́n gbéṣe sí ìlú Nàìjíríà láti fi ṣàánú àwọn mẹ̀kúnnù, níbi tí wọ́n lówó, tí wọ́n lọ́lá dé, níbi tí Ọlọ́run kẹ́ wọn dé? Gbogbo àwọn olówó ọlọ́lá wọ́n ń bẹ ní ilẹ̀ Yorùbá. Àwọn olówó ọlọ́lá ọlọ́rọ̀ wọ́n kó ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìran Yorùbá ò jèrè wọn. Ara wọn ni bọ̀dá Wàsíù, ara wọn ni ta ni mo pè, bọ̀dá Wàsíù tó ní ayé àwọn ọmọ wọn ò dá. Èmi ṣàkọ́ ni mo sọ, èmi ò dẹ̀ mọ̀ pé ayé àwọn ọmọ wọn ò dá, torí mi ò mọ ọmọ wọn. So ẹ̀yin tẹ́ bá fẹ́ gbèjà, èmi kọ́ mo sọ̀rọ̀ o. Èmi ò mọ àwọn ọmọ bọ̀dá Wàsíù ojú family photo ọmọ mẹ́fà tí mo máa ń rí lọ lórí social media tọwọ́ white and green. Èmi ò mọ àwọn ọmọ wọn o, ṣùgbọ́n àbúrò wọn ló ṣe kí ni, ló pariwo síta wípé bọ̀dọ̀ òun Wàsíù bá ayé jẹ́, ayé àwọn ọmọ wọn ò sunwọ̀n, nítorí pé kí ni, wọ́n ba ayé aláyé náà jẹ́. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ máa wá celebrity láti date, àwọn gbọ́dọ̀ rí mi pẹ̀lú lágbájá. Wọ́n ní kẹ́ kẹ́kọ̀ọ́ látara bọ̀dá Wàsíù. Wọ́n ní kẹ́ kẹ́kọ̀ọ́ látara bọ̀dá Wàsíù tí ń pààrọ̀ ìyàwó bí ẹni ń pààrọ̀ aṣọ. Tẹ́ bá dórí Facebook sí, orin wọn ló dẹ̀ ń trend báyìí. Wọ́n níyàwó 73 lọ́fẹ̀ẹ́. Èmi ò tiẹ̀ gbọ́ rí. Mo ní ẹ́ ọmọ tó máa bí máa tó dọ́sìnì 6 nìyẹn o, àbí dọ́sìnì 4, àbí bó dẹ̀ ṣe jẹ́ pé fọ́tò ọmọ 6 ló tún gbé síta lórí social media. Ṣé ká wá sọ wípé ọ̀rọ̀ táàbúrò wọn sọ òun ló fà á ni tó fi jẹ́ wípé Àwọn ọmọ tó lè ṣó lórí social media nìyẹn. Ṣẹ́ ti ráyé lóde? Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Gbogbo alágbára yé, ẹ ṣe jẹ́jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti rò pé ti wà lókè, ẹ ṣe jẹ́jẹ́, torí èdè kan, torí ọ̀la ni. Ẹ jọ, èyí tó ń ṣe yìí sìn, kí ni ká pè oríire àbí oríire náà bá wọn kalẹ̀ o? Torí èmi ò ní ní wọ́n ṣẹ̀sìn, wọ́n ṣẹlẹ́yà lórí social media. Èmi ò rẹ́ni tó ṣẹ̀sìn rẹ́ni tó ṣẹlẹ́yà. Oríire lọ́ọ́ ṣe á bá wọn kalẹ̀. Ẹ àwọn ọlọ́mọ wa mọ̀ lápò ara wọn bóyá wọ́n ń ṣe ẹ̀sìn. MC náà ti ń bẹ lára ẹ̀. Gbogbo wọn pátápátá tí wọ́n ṣíra wọn nírí wípé àwọn jẹ́ ọlọ́run ní ilẹ̀ Yorùbá. Bíbélì ti ní ẹlẹ́ṣẹ̀ kì yóò lọ láláì jìyà. Gbogbo yín pátápátá ló pàṣọ máa bá ṣe kí ni ló máa bà wọ́n bá wọn. Gẹ́gẹ́ bí gbogbo yín náà dẹ̀ ṣe mọ̀ wípé àṣegbé òsì lọ́rọ̀ social media, ìyẹn 100 years ni. Táyé bá ṣe ń jẹ́ ayé, tí ìgbà ń jẹ́ ìgbà, 100 years to this time, gbogbo ẹ̀ wà lórí social media. Record ni, record ni. Èyí tọ́mọ obìnrin àbúrò wọn sọ yìí náà, record ni. Òun làwọn náà ṣe wá bá wọn keep ẹ̀ sórí YouTube. Àníyí jù báyìí lọ lórí ètò akọ̀wá ganu sí ni. Ó máa shock yín pé, ah, Lady K ló ṣe show kékeré báyìí. Bẹ́ẹ̀ ni, ganu sí ni. Èmi kọ́ wá jẹ́ kẹ́ mọ̀ ní pé tó àbúrò bọ̀dá Wàsíù ẹ, wọ́n bọ́ síta, wọ́n ní ayé gbogbo ọmọ bọ̀dá Wàsíù ti bàjẹ́, nítorí pé kí ni? Bọ̀dá Wàsíù ti bà ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Fáǹfààní wà wá tá a mọ̀ báyìí sí pé bọ̀dá Wàsíù o, Wàsíù Àyìndé Màṣá o, wọ́n bà ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ o. Wọ́n ti já wa sísì pé wọ́n bà ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ lọ́pọ̀ yanturu. Ayé àwọn ọmọ tí wọn náà mú yes. Kọ́lọ́ kó ṣe tó dáa fún gbogbo wa, kọ́lọ́ jẹ́ kí gbogbo wa jèrè ọmọ. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ bá wá apartment tẹ́ fẹ́ lodge sí nílùú Nàìjíríà, 2 minutes drive sí International Mohammed Airport, 2 minutes drive sí International Mohammed Airport. Fáfàdé yìí, tẹ́ bá ní interest sí òun lẹ́ra wo fídíò ẹ̀ fẹ́rẹ́fẹ́ yẹn, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wò lójú screen. Ẹ jẹ́ kí n fún yín ní contact wọn. Dearest Service Apartment is a very fine place, 24 hours electricity, 24 hours internet, maximum security, workers lọ́tún lọ́sì. Ẹni dàwọn workers ni tó lè bá yín dáná, tó lè bá yín fọṣọ, tẹ́ lè ránṣẹ́ ẹ, tó lè bá yín ṣe one or two things. Gbogbo wọn ló kún bẹ́ẹ̀. Àwọn òṣìṣẹ́ wọ̀ níbẹ̀ lọ́pọ̀ yanturu. Ẹni ẹ fẹ́ dáná, ẹ fẹ́ feel at home, ẹ fẹ́ be happy, ẹ mọ́ lọ sí Dearest Service Apartment ní ìlú Ìkẹjà. 2 minute drive from Mafoluku to Ìkẹjà, just 2 minute drive. Nǹkan tẹ́ lè fẹsẹ̀ yín rìn ní 5 5 minutes, ẹ ti rìn débẹ̀. 5 minutes, ẹ ti fẹsẹ̀ kó débẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní interest sí, owó wọn ò sì ga ní lára. Tẹ́ bá tún wá ṣe pẹ́ńbẹ́sì lọ́ọ́ ṣe máa fún yín ní discount. Ẹ̀yin ṣáà ti sọ fún wọn pé torí Lady K ni mo ṣe pè yìí, kẹ́ wá wo bó ṣe máa ṣe kí ni, bó ṣe máa ṣe yín dáadáa, gẹ́gẹ́ bí Lady K náà ṣe jọmọ dáadáa. Wọ́n á ṣe yín dáadáa. Gbogbo ohun tẹ́ bá fẹ́ pátápátá ló wà bẹ́ẹ̀. Ẹ̀yẹ ṣáà ti sọ pé Lady K ló ní kẹ́ pè wọ́n. So fáfàdé, ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀yin brothers mi, ẹ̀yin sisters mi, tí ẹ bá wá nídìí contact wọn, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Kẹ́ tó lọ sí Nàìjíríà, ẹ lè book ẹ̀ sílẹ̀, ẹ lè book ẹ̀ sílẹ̀. Tẹ́ bá dé láwọn èèyàn Nàìjíríà tẹ́ fẹ́ kọ́ lọ báyìí wo bẹ̀ wò bó ṣe rí, kọ́ ṣe fídíò ẹ̀kọ́ send ẹ̀ sí yín, orí ọ̀fẹ́ àtàǹfààní wà. Ẹ rán yàn lọ síbẹ̀, wọ́n á bá yín ṣe fídíò ẹ̀, rí bí gbogbo ẹ ṣe rí. Kò sí nǹkan náà tẹ́ fẹ́. Ó gbígbà pé ẹ wà nílùú òyìnbó yín padà ni tẹ́ bá dé Dearest Service Apartment ní ìlú Ìkẹjà. Ẹ̀yin ìyá ìbàbá, tẹ́ bá gbọ́ gbòòsà, mo gbé fún wọn. Àti polówó apartment lórí ìkànnì eléyìí yàtọ̀, ó ká màmá, ó mú pápápá, ó mú yes yẹ. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Bákan náà, ẹ̀yin tẹ́ bá ní interest sí gbogbo product tàǹtà ní iléeṣẹ́ Lady K Ìfẹ́ Olúwa ṣèmi náà ti di iléeṣẹ́ náà gbogbo lòwò. Ṣaṣọ lẹ fẹ́ rà nílẹ̀ rí bíbà ẹ? Ṣé jewelries lẹ fẹ́ lẹ̀ rí ní iléeṣẹ́ Lady K? Ṣé purse ìgbàlódé lẹ fẹ́ lẹ̀ rí ní iléeṣẹ́ Lady K? Àbí spiritual items? Ẹ kó gúnṣẹ́ kọ́nà sí kọ́nà là kiri kó gbogbo kó tó wa lọ́wọ́ kára àánú gbà. Ẹ ẹni wọkọ̀ kó rọkọ̀, ẹni wáyà kó wáyà kó ráyà, ẹ ẹni retí oore kó róore gbà. Ṣé àwọn kan tẹ́lẹ̀ lò lẹ́wọ́ lọ́dọ̀ Lady K lẹ́ẹ̀rí ni? Kò jọ ẹ máa bá ń bìbà ẹ̀. So fáǹfààní gbogbo ẹ̀yin tí bá fẹ́ patronize iléeṣẹ́ Lady K Ìfẹ́ Olúwaṣe, the baby of Yorùbá Nation, aka gbogbo lòwò lọ́mọ látilẹ̀, ẹ pè mí sórí WhatsApp number tẹ́ wò lójú screen yìí. Mo dẹ̀ fàsìkò ìdúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ bá mi share ètò mi. Ẹ mo make announcement kan wípé mo wéyàn kan tó fún mi lówó. Ah, daddy yẹn ti pè mí, inú mi dùn, ayọ̀ mi kún. Mo mọ̀ kútẹ́ bàbá mi share kò ní débẹ̀.
Wọ́n máa fi wo program mọ nǹkan tó ṣẹlẹ̀ sí nọ́mbà mi. So ẹ jọ̀ọ́, ẹ tí mo bá mi ṣí ẹ lè bá mi fọwọ́ gbóra ẹ kákọ̀ kẹ́kọ̀ọ́ náà pé ṣókí ni mo ṣe, mi ò gbà wá lásìkò rárá, kọ̀ wá ganu sí ni ẹ ganu sí, ganu sí ẹ o, gàrí Ìjẹ̀bú ganu sí. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí. Ẹ má bínú jàre, kọ́ ló wọlé. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy mi, ẹ pè mí fún gbogbo nǹkan tẹ́ bá fẹ́ rà. Bó dẹ̀ jẹ́ wig náà ni, mi ì tí kà tán àwọn fine fine wig. Ṣe rí irú torí mi gangan gangan, irú eléyìí gangan yìí mo ní, irú eléyìí gangan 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 ó wà. Wig tẹ́ bá rí lórí mi, ó wà. Ẹ kú mọ̀gbà tí mo ti ń lo wig mi, ẹ ó wà. Yàtọ̀ sí torí mi, àwọn ànọ́dá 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 wọ̀ nírú torí mi lélẹ̀, òun ni ṣẹ́ ti rí irú torí mi ń tẹ́ wò lórí mi, òun lélẹ̀. So yàtọ̀ sílẹ̀, àwọn oríṣiríṣi wig àkàkà níye okùn bí human hair, ẹ wet and waves tó fine dáadáa, tó mú yes tó full. Tẹ́ bá fẹ́ tó máa full dáadáa gan lórí yóò wà. Tẹ́ bá dẹ̀ fẹ́ tó máa ra ṣe ṣókí lọ́bẹ̀ oge, ó wà. Gbogbo ẹ̀ ló kún bíbá yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọ̀wọ́ aṣọ náà, ẹ summer ti dé. Ẹ̀yin mummy mi, mi tí rí kẹ́ máa ra aṣọ summer, àwọn three quarter gown, àwọn mini gown tẹ́ lè fi rock ti summer, àwọn armless gown tó jẹ́ native tẹ́ lè fi rock gown summer, gbogbo ẹ̀ ni mo ní. Ẹ jọ̀ọ́, patronize mi. Tó bá dẹ̀ jẹ́ àwọn spiritual items náà ni, ẹ wò ó, ẹ má jẹ́ alágùn jìnnà, ẹ jẹ́ àtọ́jú ara wa. Ara gbé láyé yìí o. Tẹ́ bá gbọ́ pé ogun láyé, kò ṣeé dúró wò ó, kò ṣeé dúró wò ó, kò ṣeé dúró wò ó. Ẹ jẹ́ àtọ́jú ara wa o. Àbá tèèyàn jẹ́, Ọlọ́run ò kó àjò. Bible gan sọ, ó ní ohun tí o bá ní ni kò fi ra ẹ̀mí ẹ padà. Ẹ gbọ́, ohun tó bá ní ni kò fi ra ẹ̀mí ẹ. Ó ń já wa sí ni. Ẹ sì mọ̀ pé lówelówe ni Jésù máa fi ń bá àwọn ọmọlẹ́yìn ẹ̀ sọ̀rọ̀. Ọ̀nà tẹ́ bá lè tọ̀ láti ra ayé gbé fúnra yín, òun ni kẹ́ tọ̀. That is why èmi ò condemn anything. Ìbájọ́ náà ṣẹ̀ṣe lọ́lọ́run darí yín sí, ẹ̀tọ́ dáadáa. Ìbàjẹ́ mùsùlùmí, ẹ̀tọ́. Ìbá sì jẹ́ ti tèmi Jésù báyìí náà ni ẹ̀tọ́. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan spiritual items, ẹ má gọra yín o. Ẹ má gọra yín lórí ọmọ, ẹ má gọra yín lórí ọkọ, ẹ má gọra yín lórí iṣẹ́, ẹ má gọra yín lórí ayé yín gangan. Gbogbo àwọn nǹkan spiritual tẹ́ lè lò láti dójú ti èṣù àtàwọn ọmọ ogun ẹ̀, láti pa ọ̀tá lẹ́nu mọ́, kọ́nà yín ṣí, kọ́nà yín là, kẹ́ di ọlọ́pẹ́, kẹ́ gbégbá ọpẹ́, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ ní ìlú Canada. Kò sí country tí mi ò send the spiritual items sí. Gbogbo ẹ̀yin daddy tó kù díẹ̀ káàtó fún, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ lè lò tọ́nà àṣì, tọ́nà àlà, ó wà available. Gbogbo ẹ̀yin mummy tó kù díẹ̀ káàtó fún, either business ò lọ dédé, iṣẹ́ ò lọ dédé, wọ́n kórìíra yín níbi iṣẹ́, wọ́n kàn ń ṣe bákanbàkan sí yín, ẹ wá nídìí àwọn nǹkan tẹ́ lè lò láti fi ṣẹ́gun ọ̀tá ẹ, láti lè fi ní testimony ayọ̀, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Mo dẹ̀ assure yín wípé ẹ ní regret, owó yóò ní wọgbó nípa ìfẹ́ Kristi. Ẹ gbọ́ ni wọ́n ní tó bá jẹ́ ìmọ̀ tọ́lọ́run alààyè ni yóò dúró títí láéláé. Tó bá ti jẹ́ wípé nípa ìfẹ́ Jésù ni, ó máa dúró títí láéláé. Ó máa ṣe kí ni? Ó máa jẹ́ fún wa. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn ọṣẹ, lọ́fíńdà, oil, àwọn nǹkan fà, àwọn nǹkan arọ́bí, àwọn nǹkan aṣínà, àwọn nǹkan tẹ́ lè lò fún àmúbọ́, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé àmúbọ́ ló ń yọ yín lẹ́nu, àwọn nǹkan tẹ́ lè lò láti lè fi òpin sí àmúbọ́ yẹn, ẹ pè mí. Tó bá jẹ́ business yín ni ò lọ déédéé, àwọn nǹkan tẹ́ lè lò láti fi boost business yín, láti fi ṣínà kọ́nà yín ṣí, kọ́nà yín là, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ pè mí, ojú òní tì yín, mi ò ní wá gbogbo yín tì ní agbára Ọlọ́run. Àdúrà gbogbo wa máa gbà ẹ, Ọlọ́run á fi àyè gbà wá. Gbogbo ibi tá a fẹ́ tá a rókòrè sí, Ọlọ́run á ṣe fún wa. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan ìfẹ́ náà ní, fẹ́mi bí ojú tí ń fẹ́ mú, fẹ́mi bí irun tí ń forí, fẹ́mi bí eyín tí ń fẹ́ nú, fẹ́mi tẹ̀mí tẹ̀mí, fẹ́mi tọkàntọkàn, fẹ́mi taratara. Ẹ wò, kì í ṣe gbogbo aṣọ là ń sá lóhùn. Tó bá jẹ́ àwọn yẹn náà ni, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àdúrà gbogbo wa gbà mí ní wá yín tì. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ turn notification bell yín. Ẹ má wàá gbàgbé product iléeṣẹ́ TL. Gbogbo ẹ̀yin tẹ́ ìrógùn diabetes rẹ̀, ẹ mọ̀ mọ̀ bínú, àwọn èèyàn ti fẹ́ pín mi pa.
Ah, Lady K, ogun diabetes ó ti tán. Mo sọ ń gbà yẹn, mo ní ẹ tètè wá rà á o kó tó tán. Ogun diabetes ò sí mọ́ àfi tẹ́ bá máa lọ rà á ní Naija. Tó bá dẹ̀ tún ti kó dé sí Canada, máa jẹ́ kẹ́ mọ̀. But for now, ẹ wo pakurumọ kodobo dáadáa. Eléyìí ò ní side effect. Kò ṣe tó máa jẹ́ kókó yín dúró báyìí tí ò ní wálẹ̀ mọ́. Mummy kan lọ béèrè question yẹn lọ́wọ́ mi, mo rẹ́rìn dáadáa. Wọ́n wò pé òkè à ń mú mọ́ advert so that tó bá ti ń sọ, àwọn èèyàn lè mọ̀. Eléyìí ò ṣe tó kàn máa nọ̀rọ̀ pa síbẹ̀ tí ò ní wálẹ̀ mọ́, no. Àbí tó máa jẹ́ kó rí fọyín, àbí tójú yá wá pọ́n ṣoṣoṣoṣoṣo, no. Àwọn eléyìí confam one ni, no any side effect. Ajẹ́bíidán tó mú yes, tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà, fọwọ́ ẹ̀ sọ̀yà. Ẹ ẹ ẹ ẹ ẹ wò ó, ẹ̀yin tí ẹ bá lọ miss àwọn nǹkan tí Lady K bá ń polówó ọ̀, mi lára sọ jù, àwọn tó mọ̀ ló mọ̀. Tẹ́ bá rajà lọ́dọ̀ Lady K, ẹ tún fún àwọn èèyàn ní phone number pé ẹ̀yin náà pé kẹ́ rajà lọ́wọ́ ẹ̀. Kì í ṣèmi náà, Ọlọ́run ni, ẹ Ọlọ́run ni. Àti wípé mi náà ní ba ara mi jẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àgúnmu jẹ̀díjẹ̀dí, ẹ̀yin àgbẹ̀ pé ẹ̀yin àgbẹ̀ ẹ̀jẹ̀ ń tẹ nílò rẹ̀, ọ̀pá yìí ń ròyìn, waist ń ròyìn, ẹ̀ lè jókòó dáadáa, ẹ̀ lè ṣe kinní kan, ń tẹ nílò rẹ̀, kẹ́yà gbogbo ẹ̀dànù, kára yín kó fúyẹ́, kára yín kó fúyẹ́, kẹ́ jókòó 24 hours, kẹ́tẹ̀ má mọ̀ pé jókòó. Tó bá sì jẹ́ pé wọlé kanlẹ̀ ni tẹ́dọ̀ tẹ́yìn párò lọ, òun lélẹ̀ àgbèjì ẹ̀ manpower, ẹ gbádùn ara yín bó bá ṣe wù yín. So òun ni ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí gbogbo àwọn product yẹn, ẹ pè mí, mo wà available at any time, at any time. When it comes to business, mo wà available, but when it comes to gossip, mi ò sí available. So bó ṣe jẹ́ nìyẹn. Mi ní wá gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy tí Yorùbá Nation, no going back, no retreat, no surrender, no surrender, no surrender. Yorùbá Nation, ẹ má jẹ́ ká ṣe kí ẹ má jẹ́ ká làágùn jìnnà. Ẹ gbá mi láago kẹwàá ra àwọn iṣẹ́ tó dáa, tó wà pa, tó máa ṣe kí ni, tó máa jẹ́ fún yín. Ogun tí ò ní ṣẹ́ kò ní mọ̀nà ọ̀dọ̀ wa láṣẹ Èdùmàrè. Tó bá lè jẹ́ àwọn lọ́fíńdà náà ni, Holy Michael, Miss Paris, Back to Sender, ọ̀nà ńlá, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi, Divine Grace, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, aka gbogbo lòwò lọ́mọ láti ilẹ̀ ayé ti tèmi ni gbogbo lòwò lọ́mọ. Mo máa ń sọ dáadáa, eh? Business tábà dẹ́ gùdù sí àwọn òun tà sí bó ṣe jẹ́ nìyẹn. So ẹ ṣé gan, ire o,